Àṣírí tó wà láàrin Jaiye Kuti àti Pasuma Alabi ó ti tú o. Èyí ni ohun tí àwọn online in-laws tí wọ́n ń sọ nípa wọn ọlá Pasuma Alabi Bawasi àti Jaiye Kuti látìgbà tí wọ́n ti announce wípé àwọn fẹ́ ṣe 10 years wedding anniversary. This has brought so many reactions online. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló bẹ̀rẹ̀ sí fún wọn ní gbàásgbòsí pa ìgbà wo lẹ marry, ìgbà wo lẹ ṣe wedding, ìgbà wo lẹ ṣe nìka àtàmọ̀ tẹ́tẹ̀ tí bímọ obìnrin méjì, tẹ́ wá ń sọ fún wa wípé May 22nd, 2026 òun lẹ fẹ́ ṣe 10 years wedding anniversary ní sinimá. Eléyìí máa gbẹnu tán. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń drop comments, review àti tó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ nípẹ̀. Bẹ́ẹ̀ la dẹ̀ rí bí Jaiye Kuti àti Pasuma Alabi tí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń drop more videos, more pictures, bí wọ́n ṣe múra gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó, èyí tí wọ́n wọ ṣe wedding gown, èyí tí wọ́n wọ ṣe traditional wears and attires. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣọ báyìí àti àwọn àwòrán báyìí là ń rí ní orí ayélujára. Kí ni opinion yín nípa ẹ̀? Ṣẹ́yìn believe pé lóòótọ́ lóòótọ́ ni wọ́n marry ni, àbí wọ́n kàn fi ṣe content, àbí fíìmù ló fẹ́ fi act? Ẹ bá a drop in the comment section. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I love you so much. Whenever you come across our channel, ẹ ti máa bá wa follow for more updates. So ìgbà tá a máa fi mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí, òní tó bá ti di May 22nd, òní wọ́n máa sọ àṣírí tó wà nídìí ẹ̀, bóyá lóòótọ́ lóòótọ́ ni Pasuma Alabi àti Jaiye Kuti ń pé ṣé wọ́n fẹ́ra wọn ní gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó ẹ̀ ò la máa find out ní sinimá. Àwọn míì dẹ̀ sọ pé lóòótọ́ lóòótọ́ ni wọ́n fẹ́ra wọn ò bá wà sí àti Jaiye Kuti, wọ́n kò jẹ́ káwọn online lọ sí gbọ́ ni o. Lẹ́yìn ìgbà tó ti bímọ fúnra wọn, tọmọ wọn ti pé ìdàgbà, ìgbà yẹn lọ́ọ̀ṣì wá jẹ́ ká mọ̀. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń drop àwọn comment báyẹn. So a rí ọ̀pọ̀lọpọ̀ reaction báyìí láti ọ̀dọ̀ àwọn fans, and we are getting ready for the day. Jaiye Kuti is our wonderful actress that she has done so well in the industry. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ́ bá wá sí olórin Fuji star wa ní ọ̀gá ńlá tí wọ́n ti ready ṣe dáadáa. Ẹ máa bá wa stay tuned for more updates. So tó bá ti di May 22nd, ó la máa mọ àṣírí tó wà ń bẹ̀ o, bóyá lóòótọ́ lóòótọ́ ni wípé Pasuma àti Jaiye Kuti wọ́n fẹ́ra wọn. A máa mọ̀ díẹ̀ tó bá ti.